Ìyẹn olólùfẹ́ Kúnlé Ìjẹ̀ṣà, ohun mo tún mú wá fún yín níwájúwájú bí iye nípa ọ̀rọ̀ ó wà nílẹ̀ náà ni, nípa ọ̀rọ̀ Alhaji Oríyọmí Hamzat. Tí bá gbàgbé ṣe mọ̀ yìí nínú fọ́nrán mo ṣe mi bí bá tún ṣe lọ, màá jẹ́ kí a gbọ́. Ṣe rí Alhaja Kaola tó ti jáde ní wákàtí àwa, Alhaja Kaola ti jáde, wọ́n tó ti mú fọ́nrán kan jáde. Ṣe rí ọ̀rọ̀ Alhaja Kaola sọ ń gbọ́ ìyára mi, ọ̀rọ̀ kì í síbẹ̀, ọ̀rọ̀ kì í sínú fọ́nrán ọ̀hún. Alhaja Kaola ń sọ oríṣiríṣiríṣi ọ̀rọ̀. Alhaja Kaola sọ, ń sọ àṣírí tán ènìyàn mọ̀, ń sọ jáde. Alhaja Kaola ti jáde ń gbọ́, wọ́n tó ti sọ̀rọ̀, wọ́n tó ti jẹ́ ká mọ condition tí Alhaji Oríyọmí Hamzat tó wà bẹ́ẹ̀ ń gbọ́, ọ̀rọ̀ kì í sínú fọ́nrán, ọ̀rọ̀ kì í síbẹ̀. Ìyẹn olólùfẹ́ Kúnlé Ìjẹ̀ṣà, ìwọ ìpín fọ́nrán káàkiri gbogbo àgbáyé, ǹjẹ́ kí gbogbo ènìyàn mọ̀ nípa rẹ̀. Ìpín fọ́nrán jáde kí n comment sábẹ́ fọ́nrán ń gbọ́. Ìyẹn olólùfẹ́ Kúnlé Ìjẹ̀ṣà, ìyẹn náà wo fọ́nrán bẹ́ẹ̀ kí n gbọ́n Alhaja Kaola sọ nínú fọ́nrán ìmọ̀ mọ̀ tó yí kí mi mọ̀ tó mú wá sétí gbọ́ yín rè ni.
Lọ́wọ́ yín o, àìmọ̀ nǹkan kan mi ni mo fi ń dúpẹ́ lọ́wọ́ yín o. Èmi ọmọ tí mo lè jẹ́ tí àwọn presidency fi lè gbọ́ mi o. Ìmọ̀ tí mo jẹ́ o tó fi jẹ́ pé ẹ wá gbọ́ mi, ẹ wá fọ̀rọ̀ mi ní consideration. Ìmọ̀ tí mo jẹ́, wàláhì tàláì, wàláhì tàláì. Ṣùgbọ́n nítorí pé àwọn àgbàlagbà wọ́n ní àkúkà máa ń wá sáàkà fi ṣe dà, ẹni tó bá dúró ti ní nígbà nira òun lọmọ ìyá. Ọlọ́run ló mọ iye àwọn tí Abdulrahman náà ti dúró tì nígbà ṣòro tí ó gbèrú, tí ó gbèrú. Irú ẹni bẹ́ẹ̀ wàá gbọ́dọ̀ wà ní òṣòro kálámọ̀ wò ó. Ọlọ́run kó jọ kó bá yọ wá yọ òun náà. Mo bá ní condition tí ò wù mí o. Mo bá ọmọ yẹn ní condition tí ò wù mí o. Mo bá olórí ní condition tí ò wù mí o. Condition tí ò lè wù gbogbo olóríire kankan ni o. Yẹ ẹ mọ̀ pé nítorí bí àlámọ̀rí ṣe rí, Ọlọ́run ọba àlekè ọlá yóò túbọ̀ máa bá wa lẹ̀kọ́ re mọ́ orúkọ yín, wọn ní lẹ̀kọ́ aburú mọ́ orúkọ yín. Bàbá wa, ẹ dákun, ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ kí tútú lẹ̀ wọ́n pẹ́ rárá, kí wọ́n lè lọ mójútó ra wọn. Hospital lọ́gbàdé police station àti police station lọ́gbàdé prison. Àlàáfíà kankan ò tí ì sí lára rẹ̀, kò tí ì sálàáfíà lára rẹ̀ o. Ìyá náà ti padà ní hypertension tó tóbi o. Wàláì tàláì, kì í ṣe mùjámálà. Ní sẹ́ ń pè mùjámálà náà ní exaggeration. Mi exaggerate. Bó ṣe ṣe ní dòní, ó fi ìmánì bá mi sọ̀rọ̀ lánàá, ó ní agbára pọ̀. Ẹ̀ẹ̀mẹwàá ní sọ pálá Kaola ṣe ti ń lọ ni. Mo ní mo ti ń lọ. Ha, Alájà Kaola ṣe wàá padà wà rọ̀ lẹ́yìn tẹ́ ẹ bá ti ń bọ̀ láti fẹ̀. Mo ní padà wá tí ẹ mọ̀ pé mi ní dẹ́fẹ̀. Ó ní tẹ́ ẹ bá ti wá nírọ̀lẹ́ àná, yín máa retí yín láàárọ̀ ọ̀la. Ìyẹn ìní mo bá ti bá yín sọ̀rọ̀ tán sí prison ni mò ń lọ, mò ń lọ bá wọn padà pẹ̀lú ògo Ọlọ́run lẹ́nìí náà. Ní èní náà, Ifẹ̀ ni màá sùn ní agbára Ọlọ́run ọba àlekè ọlá. Ìyìn gbọ́dọ̀ mọ́ yọjú sí bàbá mi Ọ̀jájá. Ìyìn tó bẹ́ẹ̀, ìyìn tó bẹ́ẹ̀, ìyìn tó bẹ́ẹ̀, ìyìn jẹ́ nǹkan kan bẹ́ẹ̀. Àfi kí n lọ yọjú sí bàbá. Tí mo bá wá dọ́dọ̀ bàbá tí mi ì bá rí wọn, níwàá dúró di ọ̀la tí bàbá ò fi dé pẹ̀lú ògo Ọlọ́run ọba àlekè ọlá. Ọlọ́run ọba àlekè ọlá yóò bá wa ṣàlékún oríire fún ìjọba orílẹ̀-èdè Nàìjíríà. Ìjọba orílẹ̀-èdè Nàìjíríà bẹ̀rẹ̀ látọ̀dọ̀ wa, látọ̀dọ̀ wa níbí, ibẹ̀ ni Nàìjíríà ti bẹ̀rẹ̀ ládọ̀ wa. Ṣùgbọ́n látọ̀dọ̀ bàbá wa lókè, bàbá wa Ahmed Bọ́lá Tinubu, Ọlọ́run yóò bá wa ṣàlékún oríire fún yín. Àṣeyọrí lẹ́ẹ̀ máa ṣe, àṣegbáyì lẹ́ẹ̀ máa ṣe, àṣedùnnú lẹ́ẹ̀ máa ṣe. A mọ̀ pé ń tẹ́ ẹ fẹ́ ni kí Nàìjíríà ó dáa. Ojú ẹ̀mí yín náà ni Nàìjíríà ó ṣe dáa pẹ̀lú ògo Ọlọ́run ọba àlékè ọlá. Gbogbo ẹ̀yin tẹ́ ń control Nàìjíríà, ó bẹ̀rẹ̀ látòrí president, dórí gbogbo governors, dórí gbogbo àwọn ministers, dórí gbogbo àwọn House of Senate.
House of Rep àti gbogbo àwọn alágbára tí ń bẹnu ayé. Pẹ̀lú ògo Ọlọ́run, ẹnìkan kan yìí ò ní sì ṣe. Ọlọ́run tó bá ọba wa ṣàlékún oríire yín, yóò bá a ṣàlékún ìdùnnú yín. Mo dúpẹ́ ní o, mi ì lẹ́nu ọpẹ́, mo ń dúpẹ́ ní o. Ẹnu mi yẹn kéré sí kí n dúpẹ́ fẹ̀yìn àgbàlagbà, ẹ̀yin olóríire tẹ́ ẹ pọ̀ tó yìí. Àánú Ọlọ́run ò ní kúrò lọ́dọ̀ yín o, ìdùnnú ò ní kúrò lọ́dọ̀ yín o, ayọ̀ ò ní kúrò lọ́dọ̀ yín o, àlùbáríkà ò ní kúrò lọ́dọ̀ yín o. Ọlá nàbí wa Muhammad, ọlá nàbí wa Muhammad, ọlá nàbí wa Muhammad. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ jó lóríire yányán, ẹ máa bá wa dúpẹ́ fún bàbá wa president orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ máa bá wa dúpẹ́ fún mínísítà bàbá wa Isahak Oyetola. Ẹ máa bá mi dúpẹ́ fún wọn. Ẹ máa bá mi dúpẹ́ fún gbogbo àwọn honourable lórílẹ̀-èdè Nàìjíríà. Ẹ máa bá mi dúpẹ́ fún gbogbo àwọn tó wà ní House of Senate lórílẹ̀-èdè Nàìjíríà. Ẹ tún wá bá mi dúpẹ́ fún ọlọ́lá jùlọ onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé. Ẹ tún bá mi dúpẹ́ fún bàbá mi Ọ̀jájá Ọ̀ọ̀ni of Ifẹ̀, Ọ̀ọ̀nìrìṣà, kábíyèsí. Ẹ máa bá mi dúpẹ́ fún gbogbo wọn. Gbogbo yín lọ́lọ́run ọba àlékè ọlá ṣe lélétì gbọ́. Ọlọ́run ní bàǹkan ní jẹ́. Ọlá nàbí wa Muhammad, ọlá nàbí wa Muhammad, ọlá bisimilahi rahman rahim, bisimilahi rahman rahim, bisimilahi alladhi la yadurru ma'a ismihi shay'un fil ard wala fis samai wa huwa as-sami'ul alim. Bisimilahi babuna tabaraka khitanuna yasin sikifna kaya sọ kifayatuna imi azakọ imayatuna fasakfikahum Allah wa huwa as-sami'ul alim. لو أنزلنا هذا القرآن على جبل لرأيته خاشعا متصدعا من خشية الله وتلك الأمثال نضربها للناس لعلهم يتفكرون. هو الله الذي لا إله إلا هو عالم الغيب والشهادة هو الرحمن الرحيم. والله الذي لا إله إلا هو الملك القدوس السلام المؤمن المهيمن.
Mo kí gbogbo èèyàn olólùfẹ́ Kúnlé Ìjẹ̀ṣà káàkiri àgbáyé níbikíbi tí èyí ti ń wò mí. Lágbára Ọlọ́run Elédùmarè, ojú tí èyí fi wò mí, ojú náà mi àfọ́, etí tí èyí fi gbọ́ mi, etí náà mi á di. Oréré bí ìyé létí yẹn mi á gbọ́. Bí bá tó ṣe lọ lórí Aláàjì Oríyọmí Hamzat, màá tó jẹ́ kí n á gbọ́, kí n ṣe ẹ̀fọ́nrán ṣé rí bí ọ̀rọ̀ Nàìjíríà dé dúró bẹ́ẹ̀ ẹ́n. Gbogbo rẹ̀ ló yẹ ká mọ ohun tó lọ lórílẹ̀‐èdè. Ọlọ́run Elédùmarè má jẹ́ kí ibi mi ayálé rí a o.